Ọ̀lẹ alápá má ṣiṣẹ́, olówó fẹ́ flex o. No food for lazy man, pàdí double your work.
Àgbàdo ni mò ń sùn.
You go get am if you work o. Má wá gbọ́ alágbó. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́.
Orúkọ mi ni Fábíyì Ayọ̀.
Flex o. No food for lazy.
Ọ̀kadà mò ń ṣe.
Pàdí double your work o.
Ah, ìsọ̀ tó máa tó bí 15 years up.
You go get am if you work o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń rán ọmọ léwe. Ọlọ́run ti gbìyànjú bí tá à ń forí pamọ́ náà sí ni tó mọ́tò náà, Ọlọ́run ṣe náà fún wa.
Tiger, monkey yàtọ̀ sí chimpanzee.
Àmọ́ mi tí mo ní fọ́ọ̀rọ̀ ni pé kó jẹ́ ká wo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yàtọ̀ sí táwa gangan. Tó ẹni tó bá bímọ tí ó bá ti tọ́, ó ń tanra ẹ̀ jẹ ni. Tó ọ̀dọ́ tó bá ṣiṣẹ́, èmi nígbàgbọ́ pé ó ń tanra ẹ̀ jẹ, yàtọ̀ sí pé ó tó ń tanra ẹ̀ jẹ, ó tún waste life ọmọ ẹ̀, because àwa táwọn sọ̀kadà kì í ṣe pé bóyá ó easy fún àwa náà láti máa ṣe ọ̀kadà, but situation Nàìjíríà pé bí Nàìjíríà ṣe ń lọ lẹ́yìn bí wọ́n wá way out ló jẹ́ ká ń ṣe ọ̀kadà tí à ń ṣe. So àwọn náà tó bá rí business míì ti yàtọ̀ sí ọ̀kadà, kán try torí tọmọ, kán lè gbìyànjú, torí ká máa sùn sínú ilé kò dín nǹkan kan. So ó máa ń kọ́ sí nǹkan míì fún èèyàn. So ibi tó bá dúró sílẹ̀ gbẹ́ tó ti máa bá ẹ, tó máa fi ẹlẹ́ lọ sí, so ó dẹ̀ lè take care ọmọ ẹ, so ọmọ wa dọmọ ọlọ́mọ àbí nǹkan kan. So tó bá dẹ̀ wá wò ó sísìn, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní ìgboro. Ẹni tó bá dẹ̀ lè take care ọmọ ẹ̀, ọmọ ẹ̀ náà máa corrupt sí nǹkan tí ò dára. Èmi kàn gbà wọ́n nímọ̀ràn ni pé kán gbìyànjú, ìbáṣiṣẹ́ oko ni gbogbo ẹ̀ ló mówó wálé. Iṣẹ́ oko ti yàtọ̀ sí tàtijọ́, so owó ti ń mẹ́kọ̀ owó dáadáa bá ń sìn. So àwa gan tàwa ń dọ̀kadà gan, àtúnṣiṣẹ́ oko náà mọ̀. Èmi gbé wọn níyànjú pé kán try láti gbá kankan ṣe.
To feature body o. Ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́ o. Múra sí iṣẹ́ wákì o. Kọjọ́ kò to feature body o. Wákì o. Na you dem go see for club. Drinking all o'clock. Ìwọ ló máa wọ taxi o.